Ọmọlúwàbí, inú ilé yẹn máa ń dàrú ni.
Kábíyèsí rẹ Olódùmarè.
Ó yẹ ká kọ́gbọ́n lórí ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ àti bàbá Akíntọ́lá ní 1961, 1960 to 1961. Ìtàn tá a bá lẹ̀ ni wípé àwọn ọ̀tá ìta ló yé sí tó fi falẹ̀ Yorùbá sí ẹ̀yìn ní títí gbàtà wà yìí. Nígbà tí mo gbọ́ ìròyìn yẹn, ibi méjèèjì ni mo tàn sí. Kí n tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, Oòduà ló fún mi lórúkọ.
Kábíyèsí.
Oòduà ló fún mi lórúkọ, and orí ìtẹ́ Oòduà ni Kábíyèsí Ọ̀ọ̀ni Ifẹ̀ jókòó lé lórí. Nígbà tí mo wá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tán, mo dẹ̀ tún mọ́ bàbá wa Adéyẹmí Aláàfin, ibi méjèèjì la máa ń lọ. Nígbà tí mo wá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, orúkọ tó wá tàn sí, ó wá fún mi ní ààyè láti ṣiṣẹ́ tó yẹ kí n ṣe nílẹ̀ Yorùbá. Ibi méjèèjì ló ṣe pàtàkì nílẹ̀ Yorùbá, kì í ṣe fún mi nìkan o, torí Ifẹ̀ lórísun. Àwọn Aláàfin ló jagun lẹ̀ Yorùbá, ṣùgbọ́n Ifẹ̀ lórísun. Orísun kì í fi ṣeré. Ẹni tó jagun lẹ̀ Yorùbá, tó ràn lẹ̀ Yorùbá lọ́wọ́, kò dẹ̀ ṣe é fi ṣeré. Tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ láàrin àwọn ọba ńlá méjì tó dàbí bàbá ńlẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ wọ́nà láti pẹ̀tù sí wọn. Bó tilẹ̀ wù kó dàrú tó, a gbọ́dọ̀ wọ́nà láti pẹ̀tù sí wọn. Mo dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ láti jẹta. Mo ti bá àwọn bàbá wa méjèèjì sọ̀rọ̀ pé kán jèbù rẹ̀. Mo ti bá kábíyèsí bàbá yèyé Aláàfin, mo ti bá wọn sọ̀rọ̀. Bá wọn sọ̀rọ̀ fún bíi 20 ìṣẹ́jú. Inú mi dẹ̀ dùn bí mo ṣe pè wọ́n, ọwọ́ kan ni bàbá gbé. Mo pe bàbá wa náà, Ọ̀ní Ifẹ̀, Ọ̀ní Ìrìṣà. Mo pè wọ́n, wọn gbé. Inú mi dùn nígbà tó máa di alẹ́ àná, wọ́n pè mí, wọ́n bá mi sọ̀rọ̀ gan-an. Nígbà tí mo pè wọ́n tí mi ò rí wọn rí bá sọ̀rọ̀ lórí aago, mo pe alukoro wọn, Moses Ọláfárè. Moses Ọláfárè tẹ́ rí yẹn o, àjọjagun ọ̀rọ̀ June 12 ni o. Ọláfárè was the secretary of OPC before. Ó ti jẹ́ secretary OPC rí o. So oníṣàgbára lòun náà. Mo nígbà tí mi ti get bàbá, mo bàbá sọ̀rọ̀, mo ní ṣe burẹ́ o, ọ̀rọ̀ tó bá ti sọ, bàbá ló sọ o. Máa fọgbọ́n ṣe bá yí gbọ́dọ̀ jọ wá àlàáfíà fúnlẹ̀ Yorùbá. Èmi àti Moses sọ̀rọ̀ bíi 40 minutes. Gbà tó máa délé àná, ṣe mọ̀ pé àwọn bàbá bàbá ta níwọ̀nyí, wọ́n fẹ́ràn àwọn ọmọ Yorùbá. Kábíyèsí Ọ̀ọ̀ni of Ifẹ̀, mo dẹ̀ ń ṣèpàdé lọ́wọ́ ni ọba pè wọ́n láwọn rí agbóró tí olóyìnbó ń pè ní miss call. Àwọn àjọ sọ̀rọ̀ gan, mo dẹ̀ ní kán jèbù rẹ̀. Òkú owó rúru káwà rúru, ọ̀rọ̀ yẹn jẹ́ àfọgbọ́n yanjú ẹ̀. Wọ́n dẹ̀ ṣàlàyé tí mi ò lè bá yín sọ nǹkan tá a sọ.
Ah, èmi náà ò tiẹ̀ lè béèrè.
Àrífín ni kí n bá yín sọ nǹkan tí mo bá Aláàfin sọ lórí afẹ́fẹ́, àrífín ni kí n bá yín sọ nǹkan tí mo bá bàbá wa.
Èmi náà ò tiẹ̀ wá ní gọ̀gọ̀gọ̀ kí n bí yín léèrè ń tẹ́ ẹ bá wọn sọ.
Mo ti bá wọn sọ̀rọ̀. Ah, mo dẹ̀ mọ̀ pé gẹ́gẹ́ bí ọmọ, torí kò sí ipò tó bá ti wà láyé yìí, ọba bíi Ọ̀ọ̀ni àti Aláàfin, bàbá náà jẹ́ fún ẹ. Bó tiẹ̀ jẹ́ president náà, bàbá náà sì jẹ́. So a ti ń bá wọn sọ̀rọ̀. Ẹ dẹ̀ rí i pé ọ̀rọ̀ yẹn ti ń tutù láti alẹ́ ìjẹta, ṣùgbọ́n àwọn ayélujára ń jẹ́ social media, ẹni wàhálà tó bá ẹnì kankan tó bá ti ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá báyìí, àwọn máa fi ń pawó ni. Wọ́n máa fẹ́ lójú gbogbo ìgbà kó dẹ́ dá torí ọjọ́ iwájú. Tó bá kọlu Aláàfin, ọjọ́ kan wà wá nídìí Aláàfin o. Tó bá kọlu Ọ̀ọ̀ni of Ifẹ̀, ọjọ́ kan wà ní gateway làwọn méjèèjì. Wọ́n mọ̀ gbọ́ tó mọ̀ pé wọ́n fẹ́ ṣe nǹkan rẹ lọ́jọ́ iwájú. Tí nǹkan bá tẹ̀ ṣẹlẹ̀ láàrin bàbá méjì, ò gbọdọ̀ dẹ́bi púpọ̀. Bá ṣe máa pẹ̀tù, tá a bá tẹ̀ fẹ́ sọ̀rọ̀ ẹ̀ bí inú ilé iná ṣe ń bà láti àdẹ gbọ́dọ̀ sọ́dà rẹ̀. Ẹ̀yin onídẹ̀bí Fọ́ba. Ìwọ ní nílẹ̀ Yorùbá.
Ọba yìí jẹ̀bi.
Ìwọ jẹ̀bi fọ́ba, ọba jẹ̀bi.
Àṣegbé ni.
Wàá máa fọgbọ́n ọgbọ́n sọ ni, wàá dẹ̀ tó máa tẹríba pé bàbá, ẹ jẹ́ ká ṣe báyìí. Wọ́n pọ̀lọpọ̀ nú àwọn tó wà ní ayélujára, content ló ń wá, ọmọ màṣà, ọmọ mèṣe. Ẹni tó bá dẹ̀ ti màṣà, tó bá ti mèṣe, ó máa ń kọsẹ̀ ayé ni. So àti ń ṣiṣẹ́ lórí ẹ̀. Mo ti inú mi dẹ̀ dùn pé àwọn àgbààgbà Yorùbá náà, bí mo ṣe pè wọ́n níjà, wọ́n ti ń sọ̀rọ̀ lórí ẹ̀. Kì í ṣèmi nìkan. Ẹ bá wo ìwé ìròyìn ẹ̀rọ, àwọn àgbààgbà kan ti sọ̀rọ̀. Ó dẹ̀ pé láì tí mo ti tó lẹ̀ òní gbogbo wọn tẹ̀lé pé àlàáfíà láfẹ́. Tí ẹ bá wo ilẹ̀ Yorùbá ń sìn, mi ò lè sọ pé ilẹ̀ Yorùbá wà vulnerable, pé ó sílẹ̀. Ẹ bá wo nǹkan tó ń bọ̀ láti North East, àwọn alákatakítí, àwọn tó lóyìnbó ń pè ní terrorist, wọ́n ń pè ní bandit, wọ́n ti gba gbogbo state yẹn ní North East. North West ni à ń wò pé ó yìí lálàáfíà díẹ̀ kí Buhari tó di president. Wọ́n ti wọ bẹ̀, wọ́n ti wọ North Center. Tẹ bá gbọ́, tẹ bá wo ojúwe ìròyìn lénìí, House of Rep member kan sọ, ó ní níjẹta wọ́n pa ní Katsina, wọ́n pa èèyàn 30 nínú ilé ìjọsìn. Ní ilé ìjọsìn wọ́n ti lọ pa wọ́n sí o. Ní mosque.
Bẹ́ẹ̀ni, mọ́sálásí.
Wọ́n lọ sí village tó wà lẹ́gbẹ̀ẹ́, wọ́n sun 20 people mọ́lé. Ikú tó ń kojú gbà ẹni, òwe ní pamọ́ ni o. Tẹ bá dẹ̀ wo ìròyìn, kò síjọ́ kan ní láàrin ọjọ́ 2 sí 3, ẹ gbọ́ pé wọ́n ya wọ ìlú kan ní Middle Belt. Wọ́n fẹ́ run gbogbo ìlú ní Middle Belt, especially Benue State, Plateau, Kogi, Nasarawa. Tí ẹ bá ti wá wo Kwara, ibi tó àwọn Yorùbá wà, Yorùbá speaking area in Kwara, wọ́n ti wọ ọbẹ̀. Mo gbọ́ ọ̀rọ̀ tí ọba Àjàṣẹ́ sọ nínú social media, inú mi dẹ̀ bàjẹ́ pé wọn ò jẹ́ káwọn gbádùn mọ́. Àwọn ọba títí dá owó pé òun gan dá 500, àwọn ọmọ ìlú kan gbé 10 million lẹ̀ láti fi kó àwọn ẹgbẹ́ ìgbàlódé aláàbò ní vigilante OPC, àwọn kó jọ kíkọ́ yìí máa fi ràn àwọn lọ́wọ́. Tẹ́ ẹ bá wá wo nǹkan tó ṣẹ̀ ní Bàbá Ńlá ní ọ̀sẹ̀ tó kọjá, ọmọ Yorùbá gbọ́dọ̀ fúnra. Ẹ wo, wọ́n wọ ìlú yẹn, wọ́n dẹ̀ wọ́n jẹ ọjà run, wọ́n pa ọlọ́pàá, wọ́n pa army, wọ́n pa àwọn vigilante, wọ́n pa àwọn èèyàn débi pé ìlú yẹn dàgbò ti tú báyìí. Bí ìlú mẹ́fà tó súnmọ́ ìlú yẹn, wọ́n ti sápò nílùú yẹn. Bẹ́ẹ̀ náà là ń rí ní Yewa. Tẹ́ bá dé Yewa ń sìn, wọ́n ti wọ Yewa. Gbogbo ìlú tó jẹ́ ìlú ìtàn òun náà ń jiyàn pé wọ́n ọ̀dẹ́ ń gbowó kékeré láti bíi 10 million, 100 million, bó ṣe ń béèrè nìyẹn. Tí ẹ bá wọ ní Ondo State tí mo ti wá gangan, tó ń jẹ́ ẹ̀dùn ọkàn. Ẹ bá wo Àkókó náà àti part of Ondo State tó ṣe àbádìrì pẹ̀lú Kogi. Wọ́n tẹ̀ ti di wọ́n ti dìgbàkúdà ní Kogi State. Ibẹ̀ yẹn náà gbà wọlé, ojoojúmọ́ náà tẹ̀ máa jíyàn pé. And gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá, èmi náà ni mo kọ lẹ́tà tá a fi bẹ̀rẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò nígbà tí mo jàre o. Lẹ́tà tí mo kọ pé gbogbo àṣepàdé security summit, òun ló bí Àmọ̀tẹ́kùn tẹ̀rí yẹn o. Òun níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fi compensate mi, lọ fún mi ní pilot vehicle kan àti Àmọ̀tẹ́kùn mẹ́ta. Àwọn náà sanwó oṣù ẹ̀ pé nítorí pé ìwọ ló dá kinní ilẹ̀, ìwọ ló bẹ̀rẹ̀, ló kọ lẹ́tà táwọn gómìnà tó dìde. Gbogbo èèyàn máa pariwo Akérédolú nìkan, wọn ò mọ ibi tí odò ti ń ṣọ̀bọ̀ kó tó di fáwọn gómìnà náà wá gbé gbèsè. And mo ti wá kọ lẹ́tà mi ò kẹ́ gbọ́ o sí gbogbo gómìnà àtàwọn lọ́balọ́ba pé àní ẹ gbà mí láyè àtàwọn ẹgbẹ́ tí mo ní, kì í ṣe OPC nìkan. Mo ti kó àwọn ẹgbẹ́ kan yọ tá à ń pè ní South West Security Stakeholders. Àwọn ẹgbẹ́ yẹn jẹ́ 14. Vigilante OPC wà ń bẹ̀, vigilante wà ń bẹ̀, Àmọ̀tẹ́kùn wà ń bẹ̀, concert àti ibo ẹgbẹ́ obìnrin wà ń bẹ̀. Tó yẹ pé tá a bá kó gbogbo ẹgbẹ́ ìjọ, ẹgbẹ́ ìta bá máa kó jọ, a lè lé less than 3 million people or 4 million people láti support àwọn gómìnà tí olóyìnbó pè ní synergy, pé kí a ràn wọ́n lọ́wọ́ láti reduce ìwà àbàjẹ́ yìí, láti dẹ́kun ẹ̀, láti make sure wípé a fọlẹ̀ Yorùbá mọ́. Ṣùgbọ́n àwọn gómìnà àmọ́ kò ti kọ lẹ́tà yẹn láti January ọdún yìí, February, January. Mo dẹ̀ ti sọ̀rọ̀ ní ìwé ìròyìn, ẹ jẹ́ àjọ ṣiṣẹ́ yìí nílùú òyìnbó. Àwọn gọ́ọ̀mẹ̀ntì nìkan ló máa ń handle security. Àwọn olóyìnbó máa ń pè ní all hands must be on deck. Ẹlòmíì tí ò níbọn, information ó wà very important.
A ní kọ́lọ́pàá má ṣiṣẹ́, ẹ dà wá pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá àti àwọn tẹ́ ẹ bá ní, ẹ jẹ́ ká ṣiṣẹ́. Ṣùgbọ́n wọn ò tí ì dáhùn. Èmi ní structure lọ́wọ́, mo ní agbára tèmi lọ́wọ́. Mo ti láwọn ẹgbẹ́ tó yẹ pé wọ́n ní structure lọ́wọ́ tí mo ti wá kó wọn jọ nígbà tí mo jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Àìṣe ìpàdé níjẹta, ẹ rí statement ọ̀tá máa issue lórí bàbá ńlá tó máa jáde láti èmi sí ọ̀la lórí ọ̀rọ̀. Mi ò dákẹ́, ṣùgbọ́n tí ìjọba ò bá pè ẹ́ kó wá ràn wọ́n lọ́wọ́, tó bá dá sí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá, ènìyàn á jẹ̀bi òfin o. Ọ̀bí kó lọ pa ọ̀daràn kan pé o ti commit murder. Wọ́n tíjọba bá ti ní àsọdùn pẹ̀lú bẹ́ẹ̀ tọ́gbà ẹ láyè, á rọrùn fún ẹ kó lè ṣiṣẹ́ ẹ̀. Tó àwọn mìíràn ní kí láàrẹ Ọ̀nà Kakanfò ń ṣe, wọ́n ti gbàgbé wípé Ààrẹ Ọ̀nà Kakanfò ìgbàlódé lájẹ, kì í ṣe ti empire ńgbà yẹn. Ti empire ńgbà yẹn, ibì kan tó ti lè gba clearance nígbà empire, lọ́wọ́ Aláàfin nìkan ló lè fún ẹ clearance. But nísìnyí ọba ti pọ̀, àwọn gómìnà ti wà nínú ìpínlẹ̀ wọn and president yìí dẹ̀ wà, tó o ò lè intrude sí security architecture governor láì jẹ́ kó fún ẹ l'approval. Even bó tẹ̀ jẹ́ local government àtàwọn ọba, iṣẹ́ yẹn á ṣe. Ara nǹkan tó ń fún wa ní ìfàsẹ́yìn nìyẹn. Tó ẹlòmíà ni ààrẹ ló ń lọ káàkiri yẹn, kí ló ń ṣe lórí ọ̀rọ̀ yìí? Wọn ò mọ̀ pé nígbà tá a kọ́ bẹ̀rẹ̀ OPC tí àìsí ìgbọ́n tó tá a lọ kí ojúbọ security, ó jẹ́ kí a pàdánù ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn ọmọ wa. Ó dẹ̀ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa wọ́n lọ sẹ́wọ̀n torí àwọn ìjọba ń sọ pé I take law into our hand by then ni. Lóòótọ́, OPC àtàwọn ẹgbẹ́ wọ̀nyí ṣe ṣe díẹ̀ díẹ̀ pẹ̀lú àwọn DPO àdéhùn, but kò tó nígbà yẹn pé kí gómìnà fọwọ́ sí ká coordinate ẹ̀, ká strategize láti defend the region. Region wa nìkan ló kù tó safe díẹ̀ ní gbogbo Nàìjíríà báyìí. And ìjáfara léwu táwọn gómìnà ò bá gbìyànjú lórí ọ̀rọ̀ yìí, kí omi má ti ẹ̀yìn bọ̀ sí ẹ̀yìn gbẹ wọ̀gbẹ́ lẹ́nu. Nǹkan tí mò ń ṣe ìpàjẹ́rẹ́ ẹni àná, àwọn ọba méjèèjì yìí, wọ́n ní role láti play. A gbọ́dọ̀ jẹ́ kí ìjà ṣẹlẹ̀ láàrin wọn. Tíjà bá ṣẹlẹ̀, tí ògiri ti lanu nìyẹn, aláǹgbá àwọ̀ bẹ́ẹ̀ o, torí àwọn ọba méjèèjì yìí lọ ní agbára, wọ́n dẹ̀ ní ìtàn tó lágbára. A gbọ́dọ̀ jẹ́ kí ọ̀rọ̀ kan wá dájàlẹ̀ láàrin wọn. Ìyẹn la fi gbé ìgbésẹ̀ tá a gbé.
Ọ̀dà, ẹ ṣe. Ẹ̀yin yẹn wa tí ẹ bá kọsẹ̀ bá wa lẹ́nu ìtàkùrọ̀sọ tó ń lọ pẹ̀lú èmi àtẹnìkan yìí, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, Ìbà Gani Adams, àwọn ni wọ́n ń ṣàlàyé ọ̀rìn kíniwín ọ̀rọ̀. Ibi a sì ti bẹ̀rẹ̀ òun ni wípé kí ni wọ́n ń wò pẹ̀lú bó ṣe ń lọ gbàgbós láàrin Aláàfin àtọ̀ọ̀ni. Wọ́n dẹ̀ ti ṣàlàyé fún wa ní ẹ̀rín kíniwín lẹ́kùnrẹ́rẹ́ pé à táwọn ń wo òkè ńlá, wípé kódà àwọn ti gbé ìgbésẹ̀ akin, àwọn ti bá tọ̀tún sọ̀rọ̀. Ìbà Gani Adams lòun ti bá tòsì sọ̀rọ̀, wọ́n bá láàfin sọ̀rọ̀, wọ́n bọ̀ ní sọ̀rọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí n tí wọ́n sọ pé n tàn sọ òun kì í ṣe n tàn lè máa sọ lórí afẹ́fẹ́. Mo ní ìṣe n tèmi náà lè máa béèrè lórí afẹ́fẹ́. Wọ́n wá sọ̀rọ̀ wọn, wọ́n wá bọ́ síbi ọ̀rọ̀ ààbò tó dàbí ẹni pé ó ti dákú rẹ̀ tẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú mi sì dùn bí wọ́n ṣe yà á bẹ́ẹ̀, bí ẹni pé wọ́n jíwèé iwájú mi wò ni. Ìbà Gani Adams sir.
Ọgbọ́n yín, Dr. Akíkómi.
Bẹ́ẹ̀ bá gbàgbé, kábíyèsí His Imperial Majesty Ọba Adéyẹyè Ẹni Ìtàn Ògúnwùsì, wọ́n pe South West Security Summit kan, ǹjẹ́ ò tó bí ọdún 2 sẹ́yìn? Ẹ sì wà ń bẹ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ́njọ́ náà lọ́hùn-ún, ó kọjá wípé kíni lágbájá wí, ó yàtọ̀ gédéǹgbé sí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ. Ẹ kanjú abẹ́ ń kó lára ń tẹ́ ẹ sọ́njọ́ náà lọ́hùn. Ọ̀rọ̀ yẹn ti jẹ jáde lẹ́nu yín nísìnyí pé ó bá wọn gómìnà bí wọ́n bá fọ́ sowọ́pọ̀ pẹ̀lú yín, n tí ń jẹ́ ètò ààbò tó gbára nalẹ̀ tó ṣe wípé.
Mo ti fún wọn lóṣù olóṣù, mo fún wọn lóṣù 6.
Ẹlẹ́ẹ̀ fún ọ lóṣù 6 ńjọ́ náà lọ́hùn.
Mo fún wọn lóṣù 6, mo ní kán bá lè fọwọ́ sí i. Mo ní ọ̀rọ̀ tó jẹ́ nǹkan tó jẹ́ security threat àdóhùn gbàgbé.
Ẹ sọ ń bẹ̀.
Ṣé mo pé afọ́jú tó fẹ́ sọ̀kò, bí òkò yẹn ò bá sí lọ́wọ́ ẹ̀, ó wà lábẹ́ ẹsẹ̀ òun.
Kábíyèsí Olódùmarè.
Mo mọ̀ ọ̀nà tí mo fẹ́ gbà. Ṣùgbọ́n máa bí àwọn gómìnà kan má jẹ́ kí òṣèlú kó ba nǹkan jẹ́. Òṣèlú kó má ba nǹkan jẹ́. Ó jẹ́ kí ẹni tí wọ́n bá máa lò kán lò ó. Ipò tí mo wà yìí o, ìdẹ̀ tó wà ń pò yìí o, Mo ti kọjá ẹni tá a máa ṣẹ̀ máa bẹ̀bẹ̀ káàkiri ní gbogbo ìgbà. Mo fẹ́ ràn ìlú lọ́wọ́ ni. Ẹ lọ wo fíìmù Ààrẹ Ọ̀nà Kakanfò àti ọ̀rọ̀ Báṣọ̀run Gáà. Báṣọ̀run bá òun á ń bẹ̀bẹ̀ o, tó bá tásìkò lálàáfin máa pè pé, "Ààrẹ o, ogun ti yá o. Ààrẹ, ogun ti yá o." Tẹ bá rí ààrẹ tó bá lọ ń jagun kéékèèké, bóyá wọn ti búròkù tó ń jẹ lágbàlá mọ́ ni o. Wọ́n máa ń pe ààrẹ pé ogun ti yá o, lọ múra ogun o. Bẹ́ẹ̀ náà bí Ọ̀yọ́ Empire ò tiẹ̀ sí ń sìn, gọ́ọ̀mẹ̀ntì wà lórí oyè. Ẹ ti fún mi nípò, ẹ fún mi níṣẹ́, ẹ dẹ̀ fẹ́ káwọn ọmọ aráàlú máa pè mí lọ́lẹ̀. Ẹni tẹ́ ẹ fún nípò, tẹ́ ẹ fún níṣẹ́, òun la fi rí pé wẹ́ ẹ̀yin ọmọ yìí, tẹ́ bá lè máa fi ràn wọ́n ládùúgbò ládùúgbò, ẹ máa ṣe. Àwọn tó nílùú, tó láṣẹ ìlú ò tí ì pè wá. Báláṣẹ ìlú ò bá dẹ̀ pè é sọ̀rọ̀, tó bá dá sí, wàá fún àbùkù ni.
Ọ jẹ̀bi bọ̀ ńbẹ̀ ni.
Wípé ẹ wá wo gbogbo ọ̀nà tá à ń ṣe lórí ọ̀rọ̀ àṣà àti ìṣe àdúró. Lónìí, atẹ́gbẹ́ kan lẹ̀ kan pè ní Olókun Festival Foundation. Through OPC la fi dálẹ̀ o, òun la fi ń promote culture wa àti tradition wa. Lẹ́ni Olókun Festival Foundation ti ń promote 27 festival in a year. Ọ̀ṣun Òṣogbo tẹ́ ẹ ti ń ṣe program yẹn láti bẹ̀rẹ̀. Ọ̀ṣun ló là wá lójú pé ọ̀rọ̀ àṣà àti iṣẹ́ a gbọ́dọ̀ fi ṣeré. Tá a bá ti fi àwọn aláṣekù lẹ̀, tá a bá pọ́n wọn lé, tí a bá ti fi àwọn tó nílẹ̀, àwọn onílẹ̀ lẹ̀, tá a pọ́n wọn lé, kò sí bí nǹkan ṣe lè rojú o. And ìṣẹ̀ṣe tẹ́rí kan ṣe lánàá o, mo wà lára àwọn tó kéde fún o. Ìṣẹ̀ṣe ò ń ṣẹ̀sìn, torí àwọn tí ò dákan mọ̀ ní ẹ ọ̀ ń bọ̀ òrìṣà. Kí ló ń jórìṣà? Ẹni òrìṣà dáná ń pè lóríṣà. Ẹni tó bá wà tẹ́ kó ń ṣe nǹkan tí ẹnìkan ò ṣe rí wa, á òòṣà lélẹ̀. Àwọn olóyìnbó á pè ní genius. Nǹkan tí àwọn òrìṣà wa ti ṣe nígbà yẹn, àwọn tó ṣe dáadáa náà ni wọ́n hànà. Ọ̀pọ̀lọpọ̀ òrìṣà ni wọ́n hànà, èyí tó gbìyànjú ni wọ́n hànà. Wọ́n dẹ̀ ń yẹ àyà ọjọ́ kan kan fi ń ṣọdún fún wọn. Ẹ rí pé àwọn ìlú tó yẹ pé wọn ò fi nǹkan tí wọ́n bá láyé tó wọn fi ṣeré, bí àwọn Asia, àwọn náà di ajé àgbáyé mú lé ní. Tẹ́ bá wo Asia, Asia ló di economy àgbáyé mú torí pé wọn ò fi ìṣẹ̀dálẹ̀ wọn ṣeré ni. Ibò àwọn òyìnbó tẹ́rí Sunday táyẹn, mo ti travel lọ sí 56 countries ní àgbáyé. Mo wádìí gbogbo kí ni àṣeyọrí wọn. Wọ́n kàn ń de táyì ni o. Gbogbo nǹkan tó ń ní, wọ́n ń tọ́jú ẹ̀ lábẹ́lẹ̀. Ṣùgbọ́n ní Nàìjíríà, a mọ̀ yàtọ̀ láàrin ẹ̀sìn, àṣà àti ìṣẹ̀dálẹ̀. The Nigeria don't know the difference between culture, religion and tradition. There is a very long, very wide difference between culture, tradition and religion.
And religion.
Ẹlòmíì bá ti ń ṣe ẹ̀sìn tiẹ̀, á fẹ́ fi ba gbogbo àṣà jẹ́, á fẹ́ fi ba gbogbo ìṣẹ̀dálẹ̀ jẹ́. Tó bá dẹ̀ ti ba ìṣẹ̀dálẹ̀ jẹ́, kò ti ba orísun ẹ̀ jẹ́ nìyẹn. Tó bá ti sọ àṣà ẹ nù, tó o fèdè ẹ, tó o wọṣọ ẹ, tó o fi lẹ̀kẹ̀ sọ́rùn, o ti di ẹrú sí ìran míì nìyẹn. Tó bá ti ignore identity ẹ, o ti ń di inferior sí àwọn ìran míì. Wọ́n ní àti ṣe bí Yorùbá là ń rí, Yorùbá ò lè ṣe bí bàbá ẹnìkan.
Ẹ ṣe ẹ, Ibà Gani Adams, kó tó di pé.
Inú mi dùn pé wà ní conference yẹn ní Ilé Ifẹ̀.
Mo wà ń bẹ̀.
Tẹ́ ẹ̀ bá tiẹ̀ di gbogbo nǹkan mú, ẹni nǹkan tí mo suggest, lára nǹkan tí mo suggest ní conference yẹn ni pé Àmọ̀tẹ́kùn tá a dálẹ̀, ìgboro nìkan làmọ̀tẹ́kùn wà. Forest ní ogun ti ń jà wá. Ẹ̀yin gómìnà wa, nínú Àmọ̀tẹ́kùn yín, ẹ lọ dá forest department nílẹ̀. Ọ̀yọ́ ti dálẹ̀ báyìí o, Èkìtì ti dálẹ̀ o, and Ondo State náà, wọ́n ti dá forest department nílẹ̀. Inú mi dùn, àwọn Ogun State, wọ́n ṣe ìmẹ́lẹ́ lórí Àmọ̀tẹ́kùn, wọ́n pay high priority sí. Ṣùgbọ́n gbà tí mo pariwo pariwo pariwo, Ogun State ti wọ́n ti serious pẹ̀lú Àmọ̀tẹ́kùn wọn báyìí o. Èkó nìkan là ń bẹ̀ pé kí àwọn náà wọ́n dá Àmọ̀tẹ́kùn lẹ̀. Tá Àmọ̀tẹ́kùn náà bá strong dé, á ṣe díẹ̀ nú ẹ̀. Gbogbo ọ̀nà la gbọ́dọ̀ gbà á, gbọ́dọ̀ lọ́gbẹ́dọ̀ pé mo ti kó South West Security stakeholder jọ pé ká má pè ìjọba pé kí wọ́n múra sí ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn. Tó bá lo Àmọ̀tẹ́kùn, tá a bá ti kó àwọn ẹgbẹ́ 14 yẹn jọ, tá a bá ti máa jẹ pẹ̀lú Àmọ̀tẹ́kùn, á flush gbogbo criminal tó wà nílẹ̀ Yorùbá.
Tó wà nílẹ̀ Yorùbá, èyí ó sì tún ran ìjọba àpapọ̀ náà lọ́wọ́.
Á tutù.
Láàrin oṣù 6, tá a bá fi òtítọ́ ṣe àti òdodo.
Ọ̀dà, ẹ ṣe, àdúpẹ́ lọ́wọ́ yín. Bí n bá ti gbọ́ yín yé, táwọn ọmọ Nàìjíríà gbọ́ yín yé dáadáa ní ìsìn, lára ìpèníjà nǹkan tí ó dàbí adínàgbò òkú fún yín ní ìsìn báyìí, bẹ́ẹ̀ ṣe sọ ní summit tó wáyé ní Ọ̀jájá Resort nílé Ifẹ̀ lọ́dún náà lọ́hùn.
Ẹ wo Ọ̀ṣun Òṣogbo yẹn, atọ́kùn. Nígbà tí a join Ọ̀ṣun Òṣogbo ní year 2000, àwọn tó máa ń ṣọ̀ṣun Òṣogbo wọn ju 2,000 lọ. Ṣùgbọ́n nígbà tí OPC join, láàrin ọdún 2, a inject 25,000 to 30,000 people sí Ọ̀ṣun. A dẹ̀ bẹ̀rẹ̀ sí ń wọṣọ funfun wá síbẹ̀. Nígbà tá a bá dẹ̀ wọ bẹ̀, ìròyìn á wá kún àwọn oníwèé ìròyìn bí tán bá dẹ̀ ti rérò tí ẹ ti ń ṣe nǹkan máa gbé bí àwọn media ṣe pay attention sí Ọ̀ṣun Òṣogbo nìyẹn. Gómìnà kan tó wá débẹ̀ tó fẹ́ràn àṣà, Gómìnà Oyinlọ́lá, ó ti wá support ọdún 4 tí Oyinlọ́lá ti wá fi support pẹ̀lú ìlú Òṣogbo àti kábíyèsí Àtáọ̀jà, pẹ̀lú OPC, pẹ̀lú Oyinlọ́lá, UNESCO recognize Ọ̀ṣun Òṣogbo. Ọ̀ṣun Òṣogbo ti lọ bẹ̀rẹ̀, kì í ṣe pé a máa ń gbowó bẹ́ẹ̀ o, ṣùgbọ́n inú wa dùn sí Òṣogbo pé wọn ò fi àṣà wọn àti ìṣẹ̀dálẹ̀ wọn ṣe. Wọ́n dẹ̀ compensate mi kí tó di ààrẹ. Àwọn Àtáọ̀jà tó wà lórí oyè yìí, ó fún mi lóyè ìlú yẹn nígbà tí kí tó di Ààrẹ Ọ̀nà Kakanfò. Kí tó di Ààrẹ Ọ̀nà Kakanfò, mo ti gba oyè 56 chieftaincy title.
Kábíyèsí Olódùmarè.
And mo dẹ̀ ti bẹ̀rẹ̀ jàǹgbára láti 1993, ìgbà tí mo wà ní age of 23 tó annul election June 12, mo join ìgbà jàǹgbára. Even OPC táwa ń sọ yìí, ọdún kan lẹ́yìn ìgbà tí mo join ìgbà jàǹgbára la dálẹ̀ ní 1994. Ẹ wá wo nǹkan tó ju OPC ti rí. Yorùbá kọ́lọ̀ jẹ́ kí Yorùbá mórè ní. Ẹni tó bá ràn Yorùbá lọ́wọ́, òun lọ̀tá ilẹ̀ Yorùbá. Tá a bá ṣe nǹkan dáadáa 10, nǹkan bí ẹ̀dá nǹkan tó bá kù díẹ̀ káàtó bí ẹyẹ kan bí méjì tó oníwèé ìròyìn bá ti gbé, òun ni Yorùbá máa sọ. Wọn ò ní sọ nǹkan dáadáa 10 tàbí ṣe orí òdẹ lè ṣe kó má mì. Lẹ́yìn ọba kó ọmọ tó wọ 5 million jọ, kò sí bó ṣe ní kó abèṣe jọ. Ṣùgbọ́n a ti kó àwọn abèṣe yẹn dànù báyìí o. Ẹ̀rí pé wàhálà OPC pé ó ṣe nǹkan tí ò dáa láti bí ọdún 15, ó ti dínkù pátápátá.
Ọ̀dà.
Àdúró Akọ̀ndúró ni pé ẹ máa bú wa, ẹ jẹ́ káwa máa ṣe nǹkan tó dáa.
Ẹ ṣe. Ẹ ṣe.
Ìṣẹ̀dálẹ̀ Yorùbá á dá wa lájọ́ tó bá yá.
Mo dẹ̀ ṣàdúrà wípé Ọlọ́run ó wọlá àwọn aláṣekù, ẹ̀ dẹ̀ ṣe àṣeyọrí lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwọn èròǹgbà dáadáa tẹ́ ẹ ní fún wípé kí ọmọ aládé, ọmọ Òdua, ọmọ Yorùbá, kí wọ́n sùn, kí wọ́n fẹ̀dọ̀ lórí òróǹro kọ́rọ̀ ètò ààbò kóró tó tó, Ọlọ́run ó kún yín lọ́wọ́. Bá a bá gbọ́ yín yé dáadáa ní ìsìn, Nta alára nǹkan àkọ́kọ́ tó ń dàbí ẹni pọ́n ń sadínàgbò òkú ni wípé àwọn tó wà nípò àṣẹ, wọ́n ti da ọ̀rọ̀ òṣèlú pọ̀ mọ́ ọ̀rọ̀ ààbò, wọn ò fún yín ní àbí bẹ́ẹ̀ kọ́?
Tọ́ bá ti gbà wá láyè. Bẹ́ẹ̀ ni.
Kí ni tó tún láti gbà tẹ́ ti di Ààrẹ Ọ̀nà Kakanfò, kí la tún lè tọ́ka sí wípé yàtọ̀ fún wípé kò sí ìfọwọ́sowọ́pọ̀ dandan kan pẹ̀lú àwọn alágbára, àwọn tó wà nípò àṣẹ, kí ni tó ń dì í lọ́wọ́?
Mo ti sọ̀rọ̀ security, mo ti sọ̀rọ̀ ìgbìyànjú mi lórí ọ̀rọ̀ àṣà àti ṣe. Ìkẹta ni pé mo lọ dá ẹgbẹ́ kan nílẹ̀ nílùú òyìnbó tó yàtọ̀ sí OPC tí à ń pè ní Oòduà Progressive Union, OPU. Ẹgbẹ́ yẹn ti wà ní 123, 103, 103 countries, 103. Ní ọjọ́ tá à ń ṣe Ọ̀ṣun Òṣogbo, Ọ̀ṣun Òṣogbo ni ò jẹ́ lọ sí Amẹ́ríkà o. Ọjọ́ tá à ń ṣe Ọ̀ṣun Òṣogbo, òun ni wọ́n launch OPU ní Amẹ́ríkà. And mo dẹ̀ rán representative kó lọ represent mi ní ìlú Chicago. And ìyẹn nìkan kọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Buba Galadima sọ nìkan bíi oṣù kan sẹ́yìn. Ó ní nígbà tí àwọn OPC fẹ́ lé Fúlàní kúrò ní Ìlọrin, làwọn lọ gbé Buhari dìde pé kó wá bá wọn tákò OPC. Ó nígbà táwọn gbé Buhari dìde ni pé kó bá wọn tákò ẹ̀, pé òun ló ti lórúkọ dáadáa nínú táwọn lè lò. Ó nítorí pé àwọn ti wò pé OPC lè fi àjẹ àwọn Haúsá tó wà ní South West. Nígbà táwọn wá ṣe kínní, intelligence report wá bọ́ sọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè tó jẹ́ ọmọ Yorùbá, Ọbásanjọ́. Ó nígbà tó ti rí pé nǹkan táwọn fi gbé Buhari bíi táwọn fẹ́ fi against òun nìyẹn, pé wọ́n bá wọn dí pẹ̀lú OPC dáadáa, pé nínú nǹkan méjì táwọn fẹ́ ṣe, àwọn achieve ẹyọ kan. Ó ní ìkejì ni pé àwọn jẹ́ kí Buhari di president. Nǹkan táwọn dẹ̀ fẹ́ kó ṣe gẹ́gẹ́ bí olórí, kó ṣe é against àwọn ìran yòókù. Ó kẹ́ lè wo nǹkan tó ju wá ti rí. Ẹ wo nǹkan tó ju wá rí nígbà tí bàbá Ọbásanjọ́ wà ní president.
Wàhálà tá a rí lọ́dún 8 tó wà lórí oyè, a ní 10% ẹ̀gbọ́n lórí gbogbo president tó wà lórí oyè nísìnyí. Ìyẹn gan ló weaken OPC nígbà yẹn, òun ló weaken yẹn tí ò jẹ́ kó strong bó ti yẹ kó strong. Ẹ táyà bá tẹ̀ ní ọmọ líle lásìkò ẹ̀, o ò ní sọ dànù nítorí tí ọ̀tá àtà bá wọlé. Ẹ má pè nítorí wèrè ìta látòrí ní àwọn òun ṣe wèrè. Ọmọ líle ní ayé àtijọ́, tí àwọn kan bá rí ọmọ líle ládùúgbò, wọn máa ní kó lọ join sójà ni. Tó bá join sójà, ó lè defend wọn lọ́jọ́ tí ewu bá ń bọ̀. Ṣùgbọ́n Yorùbá, àwọn ọmọ líle tó lágbára tó jẹ́ akọni, wọ́n dà wọ́n nù. Wọ́n fi agbára òṣèlú, wọ́n fi weaken wọn. Ìmíì wọ́n fowó rà wọ́n. Òun ló ti fà á jẹ́ pé agbára tí OPC ní tẹ́lẹ̀ ó reduce. Àwa náà dẹ̀ ti wò pé àwọn alágbára wọn ò fẹ́ nǹkan tó da, àwa náà bẹ̀ tí ń fọgbọ́n ṣe òṣèlú nìyẹn.
Ọ̀dà, ẹ ṣe àdúpẹ́. Ẹ inú mi dùn pé àti ẹ̀ pé ẹ bá a sọ̀rọ̀ èyí tẹ́ ẹ sọ yìí náà, awẹ́ obì kan ní àjẹdọ́yọ̀, gbogbo àgbáyé ni wọ́n ń gbóhùn yín báyìí. Ẹ sì gbé àwa náà dẹ̀ ṣe àwọn iṣẹ́ kan tó tọ̀ lábẹ́nú tí ó fi jẹ́ wípé àwọn tó wà nípò àṣẹ láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, pàápàá jùlọ ní ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, kódà tẹ́ dábẹ́ àpáta aṣọ tí wọ́n fi lóore ọ̀fẹ́ láti rí wípé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín. Ntí lára ntí ń kọ àwọn èèyàn lẹ́mìínú, ìṣẹ́jú kan oṣù ni mo fẹ́ fi yọ̀ǹda yín torí pé mo fẹ́ káwọn aráàlú ọ̀dá sí o, ni wọ́n pé wọ́n lé ẹ̀yin gan, àwa ọmọ Yorùbá gan pẹ́nu wa òkò. Ibà Gani Adams, ṣe é wò wípé yàtọ̀ fún ọ̀rọ̀ ààbò tá a bá mú kúò, ṣé Yorùbá sẹ́nu wa lè ṣọ̀kan?
Ẹnu wa ṣọ̀kan. Ìkíní ni pé tẹnu wa máa fi ṣọ̀kan ni wípé àwọn bàbá bàbá tá a bá láyé, a gbọ́dọ̀ máa fẹnu tẹ́ńbẹ́lẹ́ wọn mọ́. Bẹ́ẹ̀ ṣe rí mi, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ni mò ń ṣe.
Èmi náà mọ̀.
Bàbá mi Muslim ni. Mi ò fi Muslim lẹ̀. Ìyá mi Christian ni, ṣọ́ọ̀ṣì ló gbé wa lọ títí tí mo fi dàgbà. Mi ò fi ṣọ́ọ̀ṣì, mi ò fi Christian lẹ̀. Àbáláyé ìgbà tá a wọnú jàǹgbara la bá àbáláyé, a gbọ́dọ̀ fi kíní ilẹ̀ o. Wọ́n kàn fẹnu bàjẹ́ ni, àwọn nǹkan tó dá wà ń bẹ̀ o. Ẹ jẹ́ ká fẹnu tún ṣe padà. Ìyẹn tá a bá ti fi ẹnu bá àwọn nǹkan tá a jogún bá tó jẹ́ elemental base, tó dẹ̀ jẹ́ pé heritage wa, kò sí bẹ́ẹ̀ ni wá ṣe lè kó. Torí kẹ́ ẹ tó rò ó, wọ́n ti rò ó. Kẹ́ ẹ tó sọ, wọ́n ti mọ̀ ọ́. Tó nígbà tẹ́ bá dẹ̀ lọ ń yàgbẹ́ sí ojú ìbọn, agbára tóun náà ní, òun náà máa fi ṣépè fún ẹnu yóò ní kò. Tẹ́ ẹ bá fi pa gbogbo nǹkan tẹ́ ẹ nílùú yín, ó lè jẹ́ kẹ́nu tètè kó ń gbà mí o. Ọ̀rọ̀ prayer ṣọ́ọ̀ṣì àti mọ́ọ̀sì rán ìyẹn kankan kọ́ mójútó yẹn. Èkejì ní òṣèlú. Òṣèlú wa lọ, alájọbí ló máa bó bá wà ní òṣèlú, máa tọrọ àlàáfíà fúnlẹ̀ Yorùbá. Jẹ́ kílẹ̀ Yorùbá jẹ́ first, ìkejì ó tẹ̀lé. Tó bá wà nípò òṣèlú, no matter party tẹ́ bá wà, tó bá ti di ọ̀rọ̀ ẹ̀yà wa, tẹ́ gbàgbé party sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Báwọn Fúlàní àtàwọn sáyé máa ń ṣe nìyẹn. Ẹni tó wà ní APC ń sìn, ẹni tó wà ní PDP, ẹni tó wà ní ADC, ẹni tó wà ní Labour, tó bá ti rí kí wọ́n fẹ́ ja ìjà against ìran kan, wọ́n á gbàgbé ọ̀rọ̀ party. Wọ́n á jókòó pé báwo làwọn ṣe fẹ́ defend ìran wọn, báwo làwọn ṣe fẹ́ fìyà jẹ àwọn ọ̀ràn yòókù. Ṣùgbọ́n Yorùbá ò rí bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ party ẹ̀yẹn ló máa gbé sọ́wọ́ pé èmi àti eléyà àjọ ń ṣe party kan, à lè ṣe. Ó dẹ̀ affect wa seriously. Tí a bá ti build consciousness wa beyond partisanship, kò sí bí ẹnu wa ṣe lè kó. Ìkẹta ni wípé ẹ̀sìn, Muslim ni mí, mi ò lè jókòó ti Christian. Christian ni mí, mi ò lè jókòó ti àbáláyé. Ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní àṣà, ọ̀tọ̀ ní ìṣẹ̀dálẹ̀.
Kábíyèsí.
Ṣé wàá sọ wípé o ti jẹ́ Christian wà lóun ṣọmọ Yorùbá ni? Ṣé wàá nítorí o ti jẹ́ Muslim òun ṣọ̀rọ̀ ọmọ Yorùbá ni? Even àwọn ọba wa gan náà, wọ́n níṣẹ́ láti ṣe. Wọ́n ti ń pínra wọn sí Christian ọba, Muslim ọba. And ọba ní custodian of culture and tradition.
Kábíyèsí.
Ọba pa lórí gbogbo ẹ̀sìn ni.
Ntòlówù kúta máa ń wí nù.
Kí Christian yẹn tó bá ti dórí oyè, ó ti mọ̀ pé gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ló gbọ́dọ̀ bá ṣe. Tó bá jẹ́ Muslim yẹn kó tó dórí oyè, ó ti mọ̀ pé gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ni ó gbọ́dọ̀ bá ṣe. Ọjọ́ iléyá kó tẹ̀lé lọ yídì, tí àwọn àfa àti jọ̀mọ́ bá kò ní yídì, wàá gbà wọn lálejò, wàá ṣe wọn lálejò, wàá bá wọn ṣọdún. Ọjọ́ àjíǹde àti Christmas, bó o bá jẹ́ Christian tó lè lọ ṣọ́ọ̀ṣì, wàá gbà wọn lálejò, wàá hò sí wọn, wàá bá wọn ṣọdún. Tí ìṣẹ̀ǹbáyé ẹ First class ọba ó gbọ́dọ̀ ní festival méjì tó gbọ́dọ̀ máa ṣe. Second class or first class, at least ẹyọ kan. Ìyẹn pé kó régún tó ń bọ̀ kó ní ẹ ti bá láàbò òfẹ́rẹ́, ìyẹn ò ṣọba o.
Ọ̀dà, ẹ ṣé.
Ìjọba o.
Ẹ ṣé, àdúpẹ́.
Torí nǹkan tí o jókòó lé lórí òun ló ń takò yẹn. Ọba dẹ̀ ní ń takò, nǹkan ò lè lọ bó ṣe yẹ kó lọ.
Ẹ ṣé. Ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé, àdúpẹ́, àdúpẹ́ pé òkun, torí pé àkókò wa ó ti kó wa ń papá mọ́ra. Kódà iye tó àsìkò tó yẹ ká lò á fún yín ní ọ̀wọ́ rẹ̀, a tún ti lò kúrò tá a ti bọ́ sínú ibi míì tí ọ̀yẹ́ á bọ́ sí. Ṣùgbọ́n Ààrẹ Ọ̀nà Kakanfò lè máa sọ̀rọ̀ ká wá pé ẹ tẹ́ ẹ sọ ń tó ká ẹ panu mọ́ rárá o.
Dr. Akínkúnmi náà ló lè kó mi ní pápá mọ́ra rẹ̀.
Àdúpẹ́ lọ́wọ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Journalist kan ò lè pè mí láàrin 30 minutes kó o máa ṣe program, ó pè mí sómi ní tèmi.
Àdúpẹ́, inú mi sì dùn bẹ́ẹ̀ ṣe fún mi ní àpọ́nlé o.
Ipò ààrẹ ò ń ṣe bẹ́ẹ̀ wá fún mi ní time.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ kó mẹ́hẹ. Mi ì dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ kí má wò ó.
Bẹ́ẹ̀ ni.
Torí mo jókòó lé lórí.
Bẹ́ẹ̀ ni. Mo ṣèṣe ní àdúrà wípé ní agbára lọ́wọ́ Ọlọ́run, aṣọ iyì yín náà, gbogbo ibikíbi tẹ́ ẹ bá dé, ẹ mọ̀ níyì ni.
Àṣẹ o.
Àfẹ́kábà yìí láyé fẹ́ná, àrànkálẹ̀ àti àrànkálẹ̀ lóòrùn ràn. Afẹ́fẹ́ ò ní fẹ́ láyé kó má kangi oko. Bẹ́ẹ̀ bá mú un lọ́tún, ẹ̀ nà ọ́ mú. Bẹ́ẹ̀ mú un lálàáfíà, ẹ̀ nà ọ́ mú.
Àfọ̀gbóhùn.
Ẹ ṣé o. Àtẹ̀jíṣẹ́ kan sáré wọlé sórí kọ̀ǹpútà ní ìsìn. Ẹnìkan ní kí n bí n bá wá bí yọ̀ dàbí ẹni pé mo ṣe lábòsí ni. Ní ṣókí, kí n tó yọ̀ǹda yín, Ìbà Gani Adams, bó o láàárín ẹ̀yin àti Sunday Igboho, bó o ló sì rí báyìí ní ṣókí?
Àbúrò mi ni.
Mọ́mọ́.
Ààrẹ kì í bá ẹni tó bá jẹ́ akíkanjú, kì í bàjá. Ṣùgbọ́n akíkanjú gbọ́dọ̀ gbà fún ààrẹ pé olórí ogun ilẹ̀ Yorùbá ni.
Ok, ó ti tán. Mo ti mú un tí mo fẹ́ mú. Àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí ẹni tí ń bá wa sọ̀rọ̀ láti
bí. Tó bá ti bá olórí ogun ilẹ̀ Yorùbá jà, ó ti bá ogun ilẹ̀ Yorùbá jà.
Kábíyèsí rẹ Olódùmarè, kábíyèsí.
Ìṣẹ̀dálẹ̀ Yorùbá ló sọ bẹ́ẹ̀ o, Gani Adams kan ló sọ bẹ́ẹ̀ o.
Ọ̀dà, ẹ ṣe, ẹ bá ń dákọ yín fún àwọn èèyàn.
Ìṣẹ̀dálẹ̀ Yorùbá àti ìtànlẹ̀ Yorùbá ló sọ bẹ́ẹ̀ o.
Ó ti yé mi.
Torí oyè yìí ti ń exist láti 1530, almost 500 years ago.
Ẹ ṣe.
Ẹ wá wọ àwọn akọni akọni tẹ́ ẹ bá tẹ̀ mọ́ sí Látòòṣà tó tí bàbá wàjà ní 1886. Ẹ wo ti bàbá wa Akíntọ́lá, Premier Western Region. Kẹ wá wo ti Abíọ́lá tó forí lakú. Àwọn ààrẹ ló forí lakú, tó forí lakú tàbí ní democracy.
Ẹ ṣe.
Tó kẹ́tẹ̀ fọwọ́ àwọn yẹn wọ̀ mí. Ẹ má ní èmi jẹ́ngẹ́lẹ́ yìí mo wà lórí oyè.
Bẹ́ẹ̀ni.
Ẹni ẹ fẹ́ dọwọ́ láàmì bolẹ̀. Tó bá ti rí bẹ́ẹ̀, ṣe wọ́n pé ara bíi tí nǹkan ti ń rú nìyẹn. Àbúrò mi ni o. Ṣùgbọ́n kí gbogbo akọni ó fi ọ̀wọ̀ fún olórí ogun. Olúkálukú wa mú ibi tó bá lágbára sí kí àjọjà.
Ọ̀dà, ẹ ṣé, àdúpẹ́. Ẹ̀yin ló kọ ìgbìmọ̀ aláṣẹ ìkànnì Fresh FM lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nípínlẹ̀ Ọ̀ṣun. Àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, a sì gbàdúrà pé lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ọ́fíìsì tẹ́ ẹ sì wà gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà thousand 1049.
Hello, Mr. Akínkúnmi.
Present, sir.
Honourable Ibitoye Fatai láti ìlú Òkúwa ní ìjọba ìbílẹ̀ Odò Ọ̀tìn.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, 30 seconds ni mo fẹ́ kẹ́ ẹ fi sọ̀rọ̀.
Àgbà onítà lórílẹ̀.
Àmín, àmín.
Ah, bàbá ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ tán tí ẹ̀ sọ yẹn ó ní kìmí. A wá rọ gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá ká tètè jájú sí ọ̀rọ̀ ọba méjèèjì. Tí àwọn àgbààgbà bá ń gbégbèsè, káwọn gómìnà náà máa gbégbèsè. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́.
Ok. 09130001049 ní ṣókí, ìdásí yín kó má ju 30 seconds lọ. Hello. Ìyá. Hello. Hello.
Orúkọ tèmi ni Adémíwá Arẹ́gbẹ́ṣọlá láti.
Ok.
Pé wọ́n lágbára Ọlọ́run, ẹ̀mí wọn á gùn, ọjọ́ wọn á dalẹ̀, wọ́n á dẹ̀ pẹ́ lórí.
Àmín.
Tí nǹkan tẹ́mi fẹ́ bi wọ́n léèrè ó ní pé ǹjẹ́ wọ́n ń bá wọn lọ́ba lọ́ba ilẹ̀ Yorùbá, ǹjẹ́ wọ́n ń bá wọn ṣe mítìn lọ́ba lọ́ba? Ẹ̀yin náà wo nǹkan tó ń ṣẹlẹ̀, controversy láàrin Aláàfin of Ọ̀yọ́, Ọba Ifẹ̀ àti Olúwo. Ǹjẹ́ kí ni àtúnṣe tí wọ́n ń wá láàrin wọn láti jẹ́ kí ìfẹ́ wà gẹ́gẹ́ bí bàbá wọn ní gẹ́gẹ́ bí bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá?
Wọ́n ń gbọ́, wọ́n ń tẹ̀ ń wí wọn ń ṣe é, àmọ́ kì í ṣe gbogbo orú nǹkan báwọn, kì í ṣe gbogbo ìrìn Ààrẹ Ọ̀nà Kakanfò náà lẹ́lẹ́mọ́ lálẹ́mọ́ tẹ́ pẹpẹ. Wọ́n ṣe é kí rẹ́pọ̀ ó fi lè wà láàrin àwọn lọ́balọ́ba.
0913000 1049. Hello.
Akínyẹ̀kú ètò.
30 seconds.
Ẹ wo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ wo, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bo ẹ̀yin olólùfẹ́ wa gbọ́. Ó dàbọ̀.